أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل وتكتمون الحق وأنتم تعلمون. يا أهل الكتاب لم تلبسون الحق بالباطل وتكتمون الحق وأنتم تعلمون. Àyà méjèèjì inú súrà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà. Alákọ̀ọ́kọ́ ó wà ní súràtù Al-Baqara nọ́mbà 42. Ọlọ́run ní wala talbisul haqqa bil batil wa taktumuna al-haqqa wa antum ta'lamun. Ìyẹn ni pé ẹ má dojú ọ̀rọ̀ rú, ó bá sì rí ni ẹ sọ in summarizing way. Ẹ má dojú ọ̀rọ̀ rú, ó bá sì rí ni ẹ sọ. Ẹni tó bá láre ẹ má dá lẹ́bi, ẹni tó bá lẹ́bi ẹ má dá láre. Ó wà ní Suratu Baqara. Kẹ́ ẹ mọ̀ òdodo, pé òdodo rèé, kẹ́ ẹ sì mọ yà síbòmíì kò dáa o. Àyà òun náà gan náà tún ni kù wá tọ́lọ́run tún sọ ní Al-Qur'an again ní Suratu Al Imran. Ọlọ́run ní ya ahlal kitabi lima talbisuna al-haqqa bil-batil wa taktumuna al-haqqa wa antum ta'lamun. Wáyé tí ẹ̀ ń da ẹ̀rọ bo òdodo, tẹ́ ẹ sì mọ̀ òdodo, tẹ́ ẹ sì tẹ́ wá ń sọ ìdàkejì òdodo, kí ló dé tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀? Àyà tí mo wí, n tó jẹ́ kí n wí ni pé mo ti wo fídíò tí wòlíì ṣe, àtàyè ṣe tó ṣe, mo ti wò ó dáadáa. Mo wá rí nǹkan méjì ń bẹ. Alákọ̀ọ́kọ́ nu tí mo rí ń bẹ ni pé wòlíì ó ṣàbòsí mi, àtàyè ṣe ó ṣàbòsí mi nínú ọ̀rọ̀ yẹn. Ọmọ kéwu rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun rí mi fín, kò sì dá Alákẹ́ pé káì. Ọmọ kéwu rẹ̀ òun rí mi fín, wòlíì òun ṣàbòsí fún mi. Màá mú àwọn ọ̀rọ̀ yẹn wá o. Torí gbàtà kí ìwọ wòlíì náà fúnra rẹ̀, wọ́n gán mọ̀ pé èmi ní ìṣẹ́gbẹ́ ìwọ, o mọ̀ pé èmi ní ìṣẹ́gbẹ́ ìwọ. A ti wà láyé ká pọ́nra wa lé lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn wá sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ara rẹ̀, kó sọ̀rọ̀ ẹ̀ di aṣáájú, kó sọ̀rọ̀ ẹ̀ di aṣáájú aṣáájú rẹ̀. Bá ń kọ́ tí even táṣáájú àbẹ́gbọ́n bá gbéyàn sókè yányán, kéèyàn má fọ́ lẹ́nu, kéèyàn má tàǹpà, máa pọ́n lé pẹ̀lú bó ṣe ń pọ́n léhùn. A ti wà láyé ká pọ́nra lé torí pé ntọ́lọ́ ń gbé fún wòlíì náà nǹkan bàbàrà ni. Bí yóò bá ti wá fẹ́ pọ́n wòlíì náà lé náà, ṣé ntọ́lọ́ ń ṣe fún yín náà ṣé kò tó pọ́n lé? Torí ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ń sọ̀rọ̀ sí mi pé ẹ̀yin náà ẹ ti máa ń pọ́n yẹn lé jù, ẹ ti máa ń bàbàrà yẹn jù, ẹ ti máa ń ṣe kíní kan jù, ẹ ti máa ń ṣe kíní kan jù. Tó ń sọ sí mi, no, mi ò pọ́n yẹn lé jù, bó ṣe yẹ kó rí nìyẹn. Kódà kí wòlíì má jẹ́ nǹkan kan bó ṣe jẹ́ yẹn tó láàsì ní fún rú mi, àbẹ́ ní bọ́dì kó pọ́n lé, èlé ń ta sí Ọlọ́run ṣe nǹkan fún mọ̀nà. Ẹni tó lọ́run ṣe nǹkan fún, sẹ́yìn ó máa sọ pé òun ò ní kí ni. Téèyàn bá lóun ò ní kí ẹni tó lọ́run ṣe nǹkan fún, òun kọ́ ló kí, Ọlọ́run ló kí. Ẹni tó sì kí Ọlọ́run, Ọlọ́run ò ní kí ó ń tọ̀. Àbẹ́rẹ́ rí pé ọmọ rẹ̀ ń rí mi fín, sẹ́wọ̀n kó gọ̀, sẹ́wọ̀n kọ́mọ yẹn gọ̀, kọ́mọ yẹn máa sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ìgbà tí wọ́n ní wọ́n ní ẹ̀yìn àti àfáàwọ̀ àgbà Sheikh Ahmad Labib kìnìún àgbàjì, ẹ̀yìn àti ẹ̀, ẹ̀yìn àti ẹ̀, ó ń pè mí ní Sheikh Ahmad Labib. Wọ́n á sọ kí wọ́n ní ẹ̀yìn àti ẹ̀, ẹ̀yìn àti ẹ̀. Ṣé wòlíì ọ̀gá rẹ̀ gan lè lo owó fún mi? Ṣé mi ń sẹgbẹ́ wòlíì? Ṣé Jackman gangan? Ṣé mi ń sẹgbẹ́ rẹ̀? Ṣé ẹgbẹ́ Jackman lèmi jẹ́?
Torí pé nínú ọ̀rọ̀ tí ẹjọ́ sọ́mẹ́ Jackman ń sọ pé ìwọ pé wọ́n sọ pé òun ìwọ ló fẹ́ sọ òun nù, pé ìwọ ló fẹ́ kó bá òun. Wọ́n ní àá ọmọdé ọmọ kéwò òun ni fúnra rẹ̀ gan ó pè ọlọ́mọ kéwò, ọmọ kéwò òun ni ọ́, ó yà ṣàǹfààní lára òun ni. Ó wá ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ń ṣe bí ẹni tí ń ṣe pìrìsẹ́ńtà bíi bótò tẹ́ pé òun ni ń ju ọ̀rọ̀ kalẹ̀ tí ń béèrè béèrè tẹ́nìkan ń fèsì fún. Ẹ̀yàn òṣùlù tẹ́ ń lò nìyẹn, ń tẹ́ fẹ́ jọ ṣe ẹ ti jọ sọ. Ó wá ń ṣe bí ẹ pé wọ́n ló ń béèrè ọ̀rọ̀, Jackman ní ń fèsì. Wọ́n ní ẹ̀yin àti àáfàá wa àgbà, ó pè mí ní àáfàá wa àgbà. Ẹ wo kíní yẹn, àáfàá wa àgbà Sheikh Ahmad Labib kìnìún, ó tún kẹ̀mí kìnìún, tani màgẹ́mi ṣe kìnìún, ṣebí kìnìún ibà náà kọ́nú gbọ́kàn ní jẹ́bẹ̀ ìbá kan fi pàrọ̀ alẹ́ ni. Wọ́n ní ẹ̀yin àti ẹ̀, ẹ̀yin àti ẹ̀, ẹ̀yin àti ẹ̀, ẹ̀yin àti ẹ̀, ẹ̀yin èèyàn ẹgbàárin yẹn. Ó ní ẹ̀yin àti ẹ̀. Mo ń lọ bí ọ̀rọ̀ ni o, torí wòlíì ti ṣe dáńtì ẹ̀ dáadáa, ibi tí ó kù sí màá sọ. Ó ní wọ́n ní ẹ̀yin àti ẹ̀, ń fẹ́ kó wí kẹ́yìn náà gbọ́ ní gbogbo ẹ̀yin yẹn, ń fẹ́ kẹ́ gbọ́ fúnra yín. Ẹ̀yin àti ẹ̀, ṣé àwọn ọmọ yìí mi mọ táwọn ọmọ yìí gbé jẹ o, ẹ̀ẹ́dẹ̀ gbé nǹkan kan jẹ, ẹ kàn fẹ́ parẹ́ náà ni. Torí èyí kéwú nísìn kì í ṣe pé o mọ̀, o ò já nǹkan kan, ò ń tẹ̀lé jẹ lẹ́yìn wòlíì náà ni, kì í ṣe pé o já nǹkan kan nísìn. Táni kíní ẹ̀ ní ń gbọ́ láyà káti ẹ̀ ní wòlíì jẹ́ nǹkan. Torí normal Jackman jẹ́ nǹkan náà dáadáa, ó jẹ́ nǹkan wọlé haku haku anakula. Ẹ máa gbọ́.
Fún àwọn èèyàn so Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa.
Hayakumullah.
Ọlọ́run Muhammad.
Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì, wọ́n ní ẹ̀yìn àti ẹ̀ mòdù yìí ti dá wàhálà alẹ́ débi pé ìjà ń bẹ láàrin.
Àfa àmàdàmú ara ẹ̀ kọ́ sí.
Náà.
Àfa wa Sheikh Ahmadu Labib.
Ṣe pé Jackman ní àfa wa Sheikh Ahmad Labib, kíní kan mọ̀ yín la, ẹ máa ń dọ́jì respect. Bí kẹ́ ẹ lo hẹ́ ni o, bí kẹ́ ẹ lo hó ni o, ẹ̀yin mọ̀ kí ló máa ń ṣe, kí ló ń gbé, kí ló ń gbé náà kan yín. Ṣé ẹ mọ̀ tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ ni? Bí hẹ́ ni kẹ́ ẹ lò fẹ́ nìyẹn o, bí hó ni kẹ́ ẹ lò fẹ́ nìyẹn o, ẹ mọ̀ ìwọ lẹ fẹ́ lò ń bẹ̀, ìwọ lẹ fẹ́ lò. Ìwọ sì ń pè mí ní hó, ẹ̀yin àti ẹ̀ níwọ̀ ọmọ wèrè yìí, níwọ̀ ọmọ wèrè tó rí rẹ̀ ò da yìí, tó ní làákàyè. Èmi ní ẹ̀yin àti ẹ̀, ẹ̀yin àti ẹ̀ láàrin èmi àti Abba Suleiman tó jẹ́ second to the last born wa, second to the last born wa, ẹjẹ́ àti ẹ̀ sọ in the talk of ọjọ́ orí, second to the last born wa, torí a ní last born tó bí i 30 kìíní kan ni, bí i 37 sí 38 ní last born màmá mi. Abba Suleiman ó ti lé 40 years báwọn, 40 years, 40 ọdún. Suleiman Amiru jẹ́ tí ń jẹ́ láti fún mi, àbúrò mi ni tó sanra ẹ̀yin yẹn tẹ́ bá mọ̀ kẹ́ ẹ ṣe yes, tẹ́ bá mọ̀ Suleiman ẹ ṣe yes, àbúrò mi ọmọ ìyá mi ni. 40 is 40 years old, 40 ọdún ní Suleiman báyìí, yóò lé lọ́dún yìí àbí kó ti lé 40 ọdún. Láti last year ní Suleiman ti pé 40 ọdún. Òun tó lábúrò Suleiman ta tún wá wí, òun tún wá tún lẹ́gbọ̀n. Ẹ máa wọ́ bọ̀ o, Suleiman yìí tún wá lẹ́gbọ̀n Sheikh Ibrahim. Ibrahim tún wá lẹ́gbọ̀n Nafisa, òun ló tẹ̀lé mi. Ẹ wo iye èèyàn tí ń bẹ láàrin mi àti Suleiman, èèyàn mẹ́ta: Nafisa, Ibrahim, Suleiman. Suleiman Tahawi ó ti wọ 40 years, ó ti wọ 40 years, 40 ọdún. Inú kó jẹ́ pé òun àti Jackman ni wọ́n jẹ́gbẹ́, àbí kó ju Jackman gan lọ. Ni wọ́n wá ń sọ fún mi pé wọ́n ní ẹ̀yìn àti ẹ̀, ẹ̀yìn àti ẹ̀. Wo mọ wo kí ni bẹ́ẹ̀ kó máa block àwọn olórí burúkú tó wà ń bẹ̀, àbí kò bẹ́ da fún yàrá ìyá ẹ̀.
Àwọn ń bọ̀ àwọn tó jù wá lọ náà. Ṣebí program àtúnṣe lẹ́ ń ṣe níbi program àtúnṣe yín náà lẹ́tún sọ fún wa, ló tún rí mi fín níbẹ̀. Kò sí mọ́ pé Jackman ló kọ, kò sí pé Jackman ló kọ kó mọ lóhó fún Jackman tó jọ̀gá rẹ̀. Ẹja fi yẹn lẹ bẹ́ẹ̀ wà eléyìí lè mọ̀rùjọ, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jackman dẹ̀ ó sand ní kéwú. Níbi tí mo jókòó sí, òdodo ni màá sọ, òdodo ni màá sọ, òdodo fat ni màá sọ. Jackman ó sand ní kéwú. Bẹ́ẹ̀ ni ẹ wo ọ̀rọ̀ tí Jackman mú wá nípa ọ̀rọ̀ Umaru bin Abdulaziz. Umaru bin Abdulaziz ipe bàbá yẹn sọ pé la yazuruni, bàbá yẹn ní kò ní dùn mọ́ mi o, khamisu lè wúlà fáyìí ni o, àlífẹ̀lẹ́ karùn-ún, la yazuruni anna ummata Muhammad, pé kò ní dùn mọ́ mi o pé àwọn ìjọ ànábì o, àwọn ìjọ ànábì o, lam yaktalif, pé wọn ò ní máa ṣíra wọn gbọ́, kí ẹ ṣe pé tìjà o, níbi ọ̀rọ̀ ẹ̀sìn ni o, li'annahum law lam yakhtalifu, tán bá máa ṣíra wọn gbọ́ kán máa yapa ẹnu ara wọn lórí ọ̀rọ̀ mọ́sálà, lam takuni rahma, bó ṣe gbé kalẹ̀ nu pé kò ní ṣàánú, kò ní sí àánú yẹn ni pé àánú yẹn mánà àlè ílímù, kò ní sí àlékún mọ̀, àní advance, because oríṣiríṣi ni bọ́lọ̀ ń ṣe ṣàánú kálukú pẹ̀lú mọ̀. Fi sabilillah. Sọ̀rọ̀ kí Jackman ó tún sọ àwọn ọ̀rọ̀ kan láàrin yẹn nípa ọ̀rọ̀ mọ́mú Amadu bin Hanbali. Ẹ wo hikam téèyàn bá rí yín rí pé èyí mọ̀ pé òun ní mímọ̀ ní àfáà yìí. Èmi ò kí ń ṣàbòsí o, a ti parí ọ̀rọ̀ o, torí Jackman àti pè mí, kódà Jackman gan ló pè mí pé kí n lọ wo fídíò yẹn. Pé kí n lọ pé fídíò yẹn òun ti ṣe kí n lọ wò ó, lérò pé a ti parí ọ̀rọ̀ tó rà, a ti parí ọ̀rọ̀ lóòótọ́, ṣùgbọ́n àbòsí kan bẹ́ẹ̀ tó dùn mí. Ìka tó bá tọ́ sí mú làá fi rin mú. Nínú ẹni tó gbé tán fún gbogbo àfáà tí ń bẹ láyé ni mo wà. Kò sáàfáà kan tó ní mo rí òun fi rí. Kódà kì í ṣe pé àwọn ń pọ́n wọn lé nípìnlẹ̀ bó ṣe ká pọ́n wọn lé, àwa là ń pọ́n wọn lé bó ṣe ká pọ́n wọn lé. Tèmi ni kí n ṣẹ̀tọ́ mi fún ọ, tí wò bá ṣe fẹ́ mi padà, tó bá padà yá lọ́jọ́ ọ̀la, níjọ́ táwọn tí ó kéré tí ń bá rí mi fín, màá rí fi sọ̀rọ̀ pé mi ìrágbà kan fi rí, ṣe bó wọn ni mo máa wí lónìí, ẹni tí ń bá rí fín ní kó jáde. Lẹ́yìn pé kí n máa yìn ín, kí n máa yìn anybody. Kódà níbi pé mo yin ẹlòmíì gan, níbi pé mo yin ẹlòmíì gan, mo tún dọ̀tá ẹlòmíì. Bí a kí ló dé, ẹ ti yìn wọ́n jù náà. Nígbà tí Jackman ó máa sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́rọ̀ yẹn kalẹ̀ dáadáa, ọ̀rọ̀ yẹn dẹ̀ dáa, àmọ́ n tó jẹ́ mistake ibẹ̀ màá sọ fún gbogbo ayé, torí òun làwọn èèyàn fi ń kàn mí pé ṣé mo rí i pé ọ̀rọ̀ yìí ti ṣẹ́ òun mẹ́mi la ń lọ́nà wo, pé adékèmí náà wà nínú ẹni tí ń sọ̀tà Americas, àbí tí ń sọ̀tà Mudiru, àbí tí ń sọ̀tà Sheikh Adam. Ah, mo ní wọn ò jẹ́ kà mí sí. Kódà ọ̀tá Americas mọ̀ pé mi ń sọ̀tà Americas, ọ̀tá Americas mọ̀ pé mi ń sọ̀tà Mudiru, pé olólùfẹ́ Mudiru ni mí. Kódà kò tí ì ju bí oṣù 6 sísìn lọ, àbí pọ́n tó bẹ́ẹ̀, mo ì tún báyìí nìkan jà nítorí ọ̀rọ̀ Mudiru. Tíjà yẹn pọ̀ gan, ìjà yẹn ibi tí mò ń sọ yìí ìní làmọ́lẹ̀ tán yẹn yóò ti yé ẹni tó jẹ́ àfa àgbà kan tí ń ṣèyàwó, àfa àgbà kan lẹ̀ yìí ní tí ń ṣèyàwó. Ibi ìyàwó yẹn ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tẹ́mi àtàfà yẹn já sọ̀rọ̀ Mudiru tó di wàhálà gan.
Ṣé mo kéwú mọ́ríkàsì ni? Tábà pé náà ni mò ń sanwó mi rárá. Mo jẹ́ni tó fẹ́ gbarú ẹ̀ ni mo fi ń fún àwọn èèyàn rú ẹ̀. Jackman wa sọ̀rọ̀ yẹn pé àwọn èèyàn ìtìláfù ummatu Muhammadu yìí ó yẹ kó jẹ́ ráàmọ̀ ni, ṣùgbọ́n níbí kìí jẹ́ ráàmọ̀, kò jẹ́ kẹ́, kò jẹ́ ìrọ̀rùn, kò jẹ́ dẹ́kun. Kí nìdí? Ìdí ni pé ọ̀tọ̀ ni mòódù tán gbé kalẹ̀ o. Instead kama alájà mòódù, kama treat mòódù, ẹni tó gé mòódù kalẹ̀ ni wọ́n mọ̀ treat. Òun Jackman ni wọ́n ń face. Ẹlòmíì face òun nítorí pé ń bínú Markaz, yanni Sheikh Adam rahimahullah. Ẹlòmíì fèsì òun nítorí pé ń bínú mudiru Markaz. Ẹlòmíì fèsì òun nítorí pé ń lara òun torí tọ́lọ́run ṣe fóun. Mi sí nínú àwọn sáfù mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, òun mo dábàrà fún yín yẹn o. Mi sínú àwọn sáfù mẹ́tẹ̀ẹ̀ta. Wallahu yashhad wan nasu yashhadun. Àwọn èèyàn gán mọ̀ pé mi sínú àwọn sáfù mẹ́tẹ̀ẹ̀ta. One, Ọlọ́run kẹ́ mi gan, Ọlọ́run ṣe nǹkan fún mi gan. Mi rí nǹkan tí mo lè torí ẹ̀ bínú sí èèyàn kan àbí máa lára èèyàn kan. Èmi ni mo máa ànáwó sí oore olóore. Ẹlòmíì gan Ọlọ́run ṣoore fún un, kò mọ̀ pé Ọlọ́run ṣoore fún un gan. Èmi ni ẹnu mi ló ti mọ̀ pé àṣọ Ọlọ́run ṣoore fún un níbi kí n máa ròyìn tọ́lọ́run ṣe fún yàn. Gbogbo Allahu yashhad wan nasu yashhadun. Gbogbo àwọn èèyàn mọ̀ yẹn mọ̀ mí pé oore olóore ní máa ń dùn mẹ́mi. Èmi máa ń fo oore olóore gbádùn ni. Kò wá sí ti Jackman ní tí mi ò ní. Ọlọ́run kẹ́ mi gan, Ọlọ́run kẹ́ mi gan, walhamdulillah. Kọ́lá kọ́ yẹ kí mo fẹ́ jẹ́ hasidu náà, yóò jẹ́ pé ẹni tó jù mí lọ ni mo fẹ́ hasada rẹ̀. Lásìyàmọ́ lásù hasidan wala hakidan. Èmi ò bínú oore èèyàn kankan láyé. Mi sínú sáfù eléyìí sàníyàn, mi sínú sáfù ẹni tí ó ń torí mudiru mọ́ríkàsì yìí bẹ́ẹ̀ nìkankan jà. One, bó ṣe pé ọ̀rọ̀ yẹn gan mi ò tiẹ̀ ẹ lọ wo ọ̀rọ̀ yẹn, mi bú Jackman bẹ́ẹ̀, mo sọ̀rọ̀ tèmi ni. Kódà ọ̀rọ̀ yẹn ò lé, mo kàn sọ nọ́mà ni torí àníyàn pé mo fẹ́ sọ̀rọ̀ lèmi ní tèmi. Ẹni tó bá ti rí gan, tó bá jẹ́ ẹni tó mọ ìmọ̀ ọ̀rọ̀, ìmọ̀ kí ẹni yìí ó kàn wí tiẹ̀ lọ ni. Mi ìran kan, mi kódà mi ìran kan Jackman nínú ọ̀rọ̀ yẹn nígbà tí mi sọ tèmi lọ́wọ́. Mi ò dẹ̀ torí Sheikh Adam pé àbí mo fẹ́ bá Sheikh Adam jà, mo á mọ àtàkì Jackman. Ntẹ àtàkì Jackman pèlè tà sọ pé ntẹ wá sọ̀rọ̀ pé àbí wọn á ronú pé torí Sheikh Adam. Mi sínú ìjọ mẹ́tẹ̀ẹ̀ta, mi wàá mọ tẹlómi. Àmọ́ èmi Labib ẹni rastu mi tirika sufuf, mi sínú sáfù yẹn. Tó ń gbà tí àtàyè sí ó máa sọ̀rọ̀, ó ń sọ yìí pé Sheikh Adam Yahya Al-Fulani wọn ò tírìtì òun, mọ̀ọ́dù ni wọ́n tírìtì. Sheikh bàbá wa Sheikh Abdulsalam Ọláìwọlá wọn ò tírìtì òun, mọ̀ọ́dù ni wọ́n tírìtì. Èmi náà ò tírìtì Jackman, mọ̀ọ́dù ni mo tírìtì pẹ̀lú ẹ̀rí méjì. Ẹ̀rí àkọ́kọ́ òun ni Jackman fúnra rẹ̀ gangan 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 ló sọ fún mi báyìí nínú tí mo rò pé ó yẹ kí Jackman sọ ní gbangba àta tó yẹ pé mi ni èmi ò sọ, òun ni tí mo fẹ́ wí. Mo fẹ́ fi Jackman gan ṣẹ̀rí gangan lórí ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé mi ì treat Jackman, mi ì treat rẹ̀, mọ̀ọ́dù ni mo treat. Alálùkù àwọn èèyàn ti dààmú mi dààmú mi tí mi fẹ́ sọ̀rọ̀ yẹn gan. Tí bá lọ wo ọ̀rọ̀ yẹn, kódà mo tún sọ ń bẹ̀, mo ní tí n bá wá rẹ́rìí o, èmi ó gbà o, èmi ò sọ pé èmi ò takú lórí ọ̀rọ̀ kan o, èmi á gbà o, bọ̀ èyí tèmi rí ni o. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó di pé mo jáde, tí kan nínú àwọn sàdá ti àfa Jackman, àfa àwọn ńláńlá kan ni, táwọn bá mi lé, tán ni àwọn gbọ́n kan báyìí, àwọn fẹ́ kó dìjà, àwọn sì fẹ́ kí n dákun kọ́rọ̀ náà sì tán. Mo ní ó ti tán, ó sì tán. Jackman sì pè mí fúnra rẹ̀, wàláì jazakallahu kulla khairi. Ó sì sọ fún mi ìpè ṣé Labib, Ẹ má bínú, wàláì, èmi ni mo jẹ̀bi yín, èmi ni mo jẹ̀bi yín. Mo á ní a mi báwo? Wọ́n á ní ẹnìkan ló pè mí, mò ń lọ wáàsí ni, wáàsí ni mò ń lọ. Ẹnìkan ló pè mí ló sọ fún mi pé ẹ̀yin náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Èyí tí fi wá farabalẹ̀ bó ṣe sọnù o, tí ń délé tí ń lọ wo fídíò yẹn, tí kí n tó fèsì, mo kàn dé òde báyìí dé, mo kàn fèsì lọ ni. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí náà nù, torí àìsàn oníjà. Ẹni tí mo fẹ́ràn ní Jackman, Ọlọ́run náà mọ̀ Jackman gan mọ̀ kí mo láìkì òun dáadáa gan ni, dáadáa. Kódà bí ìfẹ́ láìkì Jackman gan, nítorí pé Ọlọ́run ti ṣoore fún yẹn, ó dẹni tí mo láìkì, torí pé èmi láìkì ẹni tó lọ́ máa ṣara fún. Yá wọn ò kí ó yẹ kó jẹ́ pé ókè ọ̀dà èmi ò wá tẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀, mo ní wàhálà òjì tán ní wàhálà èmi gán mọ̀ pé mo jẹ̀bi yín. Wọ́n nígbà tó ń wá wọlé láti wá sí yẹn, obìnrin kan tún wá pé òun, obìnrin yẹn wá ń sọ fún un pé ah, àtàyè sí ah, ṣé làbíbo bu yín, ṣé làbíbo bu yín. Lòun ṣẹ̀ṣẹ̀ wá lọ wo fídíò yẹn wá tó ń wá rí wọn ní ah, subhanallah. Bí Jackman ṣe sọ nìyẹn. Mo wá expect kí ìgbà tí Jackman ń ka àwọn tí wọn ò àtáàkì òun, ó yẹ kó kà mí mọ́. Torí àwọn èèyàn padà ti ń sọ pé ó ti fẹ́ǹsì mi sẹ́yìn, ó dákọ̀ àwọn méjèèjì yẹn kí àwọn méjèèjì wọn ni wọ́n ń tìrìtì mọ̀ọ́dú, wọn ò tìrìtì òun. Mo wà nínú ẹni tí ń tìrìtì mọ̀ọ́dú, wallahu shahid, alukur'ani ni wallahu shahid. Tí n bá dà níyẹn Jackman bí ọ̀rọ̀ tí mo sọ, èmi ni Ọlọ́run pé àbí mo fẹ́ wo, mo fẹ́ bàjá, mo ń sọ mọ̀ọ́dú tèmi ni, ní ìbàjá, wallahu shahid. But Jackman fúnra rẹ̀ sọ fún mi pé òun padà lọ wo fídíò wọn pé ah, ooo, sẹ́yìn pé bẹ́ẹ̀ sì ní lóòótọ́ fi sabilillah, torí pé ó ti rí pé àwọn kan ti àtàkì òun, ó ti dìjànú lójú rẹ̀. Yes, ó máa ń wá bí bẹ́ẹ̀ fún ẹlòmíín gbà míì. Mo dẹ̀ gba uziru yẹn bí kulli mana al-kalima, mo dẹ̀ sì yẹ kórìí náà nìyẹn. Ṣùgbọ́n kò fi mí sínú àwọn tí ó wà àtàkì òun, tí ó bá fi mí síbẹ̀, torí pé wàtàríwù yu'idu nafsahu, ń fira mi síbẹ̀ o. Torí ẹni tí mo fẹ́ràn ní Jackman, torí Ọlọ́run ṣoore fún Jackman, ẹni tọ́lọ́run bá dẹ̀ ṣoore fún. Ana lahu adihi innahu naqatullah, ana lahu adihi. Mi lè ṣe mi lè sọ̀tá ẹni tọ́lọ́run wà pẹ̀lú ẹ̀, èmi kọ́. Ẹjọ́ èèyàn, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bu ẹnìkankan bí torí Ọlọ́run. Mo ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín ni, torí wọ́n ti fi mí sínú ẹni tí ó àtàkì Jackman nínú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn gan fúnra rẹ̀ ń sọ̀rọ̀ wípé wọn ò kà mí mọ́, wọ́n kàn dákọ̀ mi nígbẹ̀yìn ọ̀rọ̀ ni, wọ́n kàn dákọ̀ mi nígbẹ̀yìn ọ̀rọ̀ ni. Ìgbà tí wọ́n tún dákọ̀ mi nígbẹ̀yìn ọ̀rọ̀, ọmọ rẹ̀ yẹn tún rí mi fín, ó tún sọ pé wọ́n lẹ́yìn àti ẹ̀, ẹ̀yìn àti ẹ̀, ṣé mi ń sẹ́gbẹ́ Jackman gan ọ̀gá rẹ̀? Ẹni tí mo bá rí fín nínú àwọn aṣáájú kó jáde síta, kó ní mo rí òun fín, àfẹn tí mo bá fún àpẹẹrẹ tápẹ̀lẹ́ òun gan tóun gan ti àpẹẹrẹ yẹn ti kàláyà pé ah ah, yóò làbí bojú tó. Kò sí aṣáájú kan tí mo rí fín rí láyé, àti ní ìṣesí ni o, àti lọ́rọ̀ ni o. Yìí tún máa ń sọ pé ẹ jù wá lọ, ẹ ju gbogbo wa yìí lọ ní gbogbo ayé. Ó dà, ẹni tó bá sọ bẹ́ẹ̀ rí kó jáde, tí ń sọ pé àfa ẹgbẹ́ ẹ̀wọ̀n táwọn jọ ń lò gbà ó ju òun lọ, mo fẹ́ rí ẹ. Èmi máa ń sọ kí lóò ṣe mo fẹ́ sọ, yóò kàn jáde lẹ́nu mi náà ni pé òdodo mò ń sọ náà. Yìí máa ń dùn àwọn fáǹsì mi pé àwọn lágídá ṣe yẹn, ẹ̀ẹ́dẹ̀ wa ń jára yín bọ́ wa, ẹ̀wọ̀n káwa a máa ń jiyàn, a máa ń sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ níbi tá a bá wà ní. Ẹlẹ́kùn wa bàbá ẹlẹ́kùn mọ́sọ̀ báyẹn mọ́ náà, ẹ̀ẹ́dẹ̀ tó kékeré jù yín lọ. Mo ní ẹ sẹ́kọ̀ọ́ wá jù mí lọ ni, tí n bá sọ sẹ́kọ̀ọ́ jù mí lọ náà, táwọn èèyàn ti mọ̀ kí n parọ́, ẹ̀ẹ́dẹ̀ kúkú wí fúnra mi. Ìtìláfù ummati ra àmọ́tò tánàbí náà wí, Ó ṣe déédéé nǹkan tí Jackman mú wá nípa ọ̀rọ̀ Umar ibn Abdul Aziz. Àìmọye nǹkan tí mo ti ní kalẹ̀ tẹ́ pé nípalẹ̀ mọ́ pé yes, ìmọ̀dé èmi gan. Hadith kan bẹ tí mo rí nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Ráàmọ̀ ni o, ìtìláfù hùmọ̀ ráàmọ̀ ni o. Èmi ò bẹ́ lọ́hùn kí o lè má ṣẹlẹ̀ mọ́ o, kó kàn má jẹ́ pé èyí máa dá ìdàkúdà táwọn èèyàn fẹ́ kí ha wọlé léyìí. Ọ̀rọ̀ tó bá jẹ́ mọ́sálà ìtìláfíà tí yẹn bá sọ jáde, yes, kálukú lọ tú tí a jáde ni. Àwọn èèyàn ti sùn náà, owó làwọn èèyàn ń wá káàkiri. Kò fẹ́ káwa tí à ń láìkì mọ̀ gan, kò fẹ́ ká níyì gan láwùjọ mọ́. Bọ̀ tí rẹ̀ bá ń ṣẹlẹ̀, á mọ̀ wà relevant, á mọ̀ níyì. Mo kan àwọn kinní kan láìpẹ́ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ah, sẹ́wọ̀n kí Jackman wí kọ́ìdà kan. Jackman mọ kéwù náà, Jackman mọ kéwù náà. Ah, ẹni tí ò mọ ooo, mo fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀yìn, ẹ gbọ́ mi yé dáadáa sẹ́rí, ẹ jẹ́ kí n sọ háàtì mi. Ó mọ kéwù, ó mú kọ́ìdà kan wá. Kọ́ìdà yẹn kọ́ìdà òsúlì ni. Mo fẹ́ lọ bí ráhámà tí Jackman wí pé ìkẹ́ Ọlọ́run ni kí ìyapa ẹnu máa wà níbi ọ̀rọ̀ ìmọ̀. Gbogbo bí tí kálukú ti sùn ají, ìkẹ́ Ọlọ́run ni o. Yín wàá fún yín láwọn àpèjúwe. Èmi rí àwọn kinní kan níbi ọ̀rọ̀ yìí gbà tí mo ké yes, mo ní láti wọ inú library báyìí. Inú library náà mo ti ń kọ́ jáde. Kì í ṣe tíra ẹyọ kan o, tíra mẹ́fà òun ni mo wùjọ tí mo fi gbé ẹ̀rí jáde. Àtàwọn kọ́ ìdá usul. Torí Jackman ní kullu man lam yubayyinillahu, kullu man lam yubayyinillahu fil Qur'ani mubahun. Bẹ́ẹ̀ni, kọ́ìdà usul ni. Alamallahu ayata wa hafizahu waraha. Mo gbádùn ọ̀rọ̀ yẹn. Kullu man lam yubayyinillahu fil Qur'ani mubahun. Àwọn oní usulu náà, àwọn kọ́ìdà kankan yẹn ìmọ̀ ní táwọn oní usulu lò fún. Háyà dẹ̀ ni ìmọ̀ ń sọ lóríṣiríṣi ni. Sẹ́wọ̀n kí háyà màkíyà wà, màdàníyà wà. Nínú àyà tọ́lọ́run fi àrámọ̀ àwọn nǹkan tá a gbọ́dọ̀ jẹun, màkíyà wà ń bẹ̀, màdàníyà wà ń bẹ̀. Ọlọ́run ní kulla ajidu fima uhiya ilayya muharraman ala ta'imin yata'amuhu illa an yakuna maytatan aw daman masfuhan aw lahma khinsirin fa innahu rijsun aw fiskun uhilla li ghayri Allahi bihi faman idturra ghayra baghin wala adin fa inna rabbaka ghafurun rahim. Huwa nusratu al-an'am. Aya ìtàkọ́kọ́ mọ̀kíyà ni. Ẹ̀rí pé wọ́n dẹ òfin yẹn ń bẹ̀ pé àwọn nǹkan tá a kàkà lẹ̀ yìí o, tó bá ṣeé ṣe o, tí condition bá gbé yín débẹ̀ o, pé kẹ́ ẹ jẹ́ o, ta ni kò da yìí o, tó ghayra baghin wala adin fala ismailé. Tí àwọn nǹkan tá a ní ẹ má jẹ yìí, tẹ́ bá rí tẹ́ jẹ lè jẹ́ o. Mọ̀kíyà ni ìgbà yẹn Islam ò tí gbòòrò, wọ́n yìí ń wérò. Nígbà tí Ànábì dé Mọ̀dínà, òun ni àyà mi ṣẹ̀ṣẹ̀ wá wá tó wá tó lọ rẹ́rẹ́rẹ́. Walam yakun fi shari'ati fi dhalika alwaqti muharraman ghayra asi al-ashiya. Àwọn nǹkan yìí ni wọ́n harama ń gbà náà. Àwọn nǹkan yìí náà nígbà tó wá yá, summa nazalat bil madinati suratan suratul Maida. Ìgbà tó wá dé Mọ̀dínà, tánàbí dé Mọ̀dínà ni súrà míì tún wá sọ̀kalẹ̀ tó jẹ́ nínú Maida. Wasida fil muharramat. Wọ́n ẹsẹ̀ wá àwọn nǹkan ìwọ̀ yẹn, wọ́n tún wá fi kún àtẹlẹ́yìn náà o, àtẹlẹ́yìn náà o. Kálímọ̀ òkúzátì wàlẹ̀múlẹ́ànìkọ́tì wàlẹ̀mútàràdìyàtì wànàtí hátì Wal khamuri wà má àkàlà sábù sànkí mọ̀dàníyà ni. Bó ṣe wá lọ́nu kọ́ ìdà yẹn, mo gbádùn ẹ̀. Ibi tí mo ti wọnú ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni bí rahamatu gangan, yí pé ìkẹ́ni ìyapẹ̀ ẹnu ní máa ń bí, kò yẹ kó máa bí ìjà, kò yẹ kó máa bí ìjà. Ibi tá a ti mọ ẹni tó dúró kéwú nù tó sì yé, kò yẹ kó máa bí ìjà. Ẹ bá ti wí kinní kan, ẹ má àtàkì ẹ, ẹ má àtàkì, èmi ò àtàkì yẹn rí. Kọ́ ìdà òun náà ló tún wá sọ pé wàkúlù muharramin wal qa'idatu taqul wàkúlù muharramin harrama rasulullahi sallallahu alayhi wa sallam. Gbogbo nǹkan yòówù tó bá yẹ pé látẹnu ànábì ló ti dèèwọ̀, tànábì ṣe léèwọ̀, aw jaa fil kitab, àbí a rí nínú alukurani, madimumun ilayha, okun náà nù, fahuwa siyaratu hukimin minallahi ala lisani nabiyyihi alayhi salam. Àwọn oní òṣùlù náà tún wílé yìí, àwọn oní òṣùlù máa wò pé èyí tí abáyẹsẹ wí ó confam, eléyìí náà ó confam. Ẹ̀yin èèyàn, ẹja múra sí kéwù ni ntí kìíní ń sọ, tahadi ni wọ́n ń pè challenges ni, challenges ni tí ń ṣẹlẹ̀ yìí, kìí ṣèjà. Ẹni tó bá gbọ́n kó lọ múra sí kéwù ni. Sàrọ̀ ọ̀rọ̀ yẹn àti mo máa ń wo tíra yẹn, mo ibi ramatu, ibi ìkẹ́ tí atáyẹsẹ sọ yẹn, ibi ìkẹ́ yẹn ni mo fẹ́, ni mo fi ń sọ̀rọ̀ yìí o. Ìkẹ́ ni, ìkẹ́ ni ìyapẹ́ ẹnu máa ń bí, kò yẹ kó bíjà. Kí là ń jà táwọn boko ara wa jẹ́ sí? Ìkẹ́ lè yẹ kó bí, kò yẹ kó bíjà. Nígbà tí mò ń wo tíra nínú láìbírì mi náà ni mo dá kọ́ra, mo fẹ́ gbé tíra wọn jáde nísìnyí kí n fi hàn àwọn èèyàn. Wọ́n á rí àdìsí kan, àdìsí yẹn bàbá yìí ló gbà wá, bàbá Mikdam ló gbà wá. Bàbá yẹn ò gbà ju àdìsí 40 lọ, àdìsí 40 ló gbà látọ̀dọ̀ ànábì Muhammad sallam. Kò gbà àdìsí kó pọ̀ gan-an, kábàá níbi ọ̀rọ̀ dàrú mọ́ ní ọwọ́ ni. Nínú àwọn tó ti jẹ́ pé àdìsí wọn lẹ́sẹ̀ ńlẹ̀, òun ni bàbá Mikdam yẹn wà. Àdìsí 40 péré, àdìsí 40 péré ló gbà mí nàbí yí eléyìí, ọ̀rọ̀ 40 ló gbà lọ́wọ́ ànábì, kò jẹ́ ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kábàá ló dàrú mọ́ lọ́wọ́. Àdìsí tí wọ́n fẹ́ wí, wàláì, gbà tí mo rí, mo ní káì níbo ànábì sọ̀rọ̀ kan, ànábì ní utitu jawami alikẹ́límì, ànábì ní gbogbo ọ̀rọ̀ ni wọ́n bùn mi, gbogbo ọ̀rọ̀ ni mo ti sọ, gbogbo ọ̀rọ̀ ni mo lè sọ, gbogbo ọ̀rọ̀ ni wọ́n bùn mi. Yẹn ni pé táwọn yìí bá ń sọ̀rọ̀, ẹnìkan ò lè ríbi tó kù sí, yóò ti á ti sọ̀rọ̀ tán mọ́rọ̀. Ẹ jẹ́ kàdísì yẹn fún yín. Mikdam ló wí, ó ní anna Rasulullahi sallallahu alayhi wa sallam harrama yawma Khaybara ashiya'an. Ọjọ́ ogun Khaybara, ànábì harrama àwọn nǹkan kan tó pọ̀. Kíní yìí kò dá, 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 kíní yìí kò ó sàn sàn pọ́ìntì àwọn tí ó dá ní ọjọ́ ogun Khaybara. Summa qala, ó wá sọ yìí pé yushiku ahdukum an yukadhibani. Ó ṣeé ṣe o kíkan nú yín padà mọ́ pèmí lónírọ́ o, kó mọ kazaba mi o. Wọ́n wà mú tẹ́kì hún tẹ́ni yẹn nígbà tí ó mọ̀ pèmí rọ̀hún, ó jókòó rọ̀gbọ̀kú ńgbà náà ni. Yuhaddasu bí hadisi, yóò máa sọ̀rọ̀ èmi ànábì. Fayakul, ẹni yẹn ó ṣeé ṣe kó máa sọ yìí pé baynana wa baynakum kitabullah, èyí tó kàn wá àti yín òun náà ni alukurani, nídìí ọ̀rọ̀ ànábì, Àmọ́ ara àwọn èèyàn kan tó láwọn onídọ̀rọ̀ ànábì o. Èyí tó kàn wá àti ní Alukurani nídọ̀rọ̀ ànábì ní tí ń wí nu o. Baynana wa baynakum kitabullah faman wajadna fihi min halalin istahlalnahu. Níta bá rí ní halali istahlalnahu. Níta bá rí ní ẹ̀tọ́ nínú Kùránì istahlalnahu, àmúlẹ̀tọ́. Wa ma wajadna fihi min haramin. Níta bá sì rí léèwọ̀ nínú Kùránì haramnahu, àní ṣe. Ànábì wa ní alá sọ̀ǹgbọ́ tẹ̀m̀bíwù ni o, innama harrama rasulullahi mislu ma harrama Allahu ni o. Ní tẹ̀mí ànábì bá ṣe léèwọ̀ pé kò dáa, déédéé ni pẹ̀lú tọ́lọ̀ ń wí sallallahu alayhi wa sallam. Ẹ lọ wọnú Sahihu Tirmisi 2664, ibẹ̀ ló wà. Mikidamu ló gbà wá. Mikidamu yẹn sakana bil madinati, ó bá ànábì gbé Madina tọ́jọ́ gbé dáadáa. Wàtúfì àfi Sham, Sham ló padà kú sí ní 87 ìjìrá. Òun àtànábì jọ gbé Madina ni. Wàá Mikidamu yẹn òun ló má dìísì yẹn wá. Nínú ìkẹ́, nínú àǹfààní tí gbẹ́mi sí omi ò tó níbi ìmọ̀ máa ń bí, òun ni mò ń sọ títí àtàyèsí náà sọ. Sàpátáyèsí sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ bàbá Amadu àbí mọ́mú Abu Hanifa àti Amadu bùnà Hanbali. Àwọn ọ̀rọ̀ gidi ni. Ẹni tí ò ẹni tó ní tíra ńlẹ̀ tí ò wò ó kò lè mọ gbogbo orú ọ̀rọ̀ yẹn. Ibi táyì ti mọ màá fà nìyẹn pé ẹni yìí àfáà ni, àfáà ni, kì í ṣẹgbẹ́ irú àwọn èèyàn tí wọn ò dá kan mọ̀. Èmi olódodo lèmi. Ànábì sọ̀rọ̀ méjì kan sàlám. Ànábì ní kulli haqqo walau kana murran. Bìlìntàṣe eléyìí òkòrò torí ọ̀rọ̀ olólùfẹ́ mi mò ń sọ, ẹni tí mo láìkì lẹ́ni tí mo sọ̀rọ̀ rẹ̀. Ó tún wá ní kulli haqqo walau ala nafsika, sọ̀rọ̀ dúdú kódà kó sọ̀rọ̀ yẹn takora rẹ̀. Sẹ́yìn káyọ̀ wọ̀rọ̀ kí ìjà akẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ o, à ń rẹ́lẹ́ pẹ̀lú ara wa o. A ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn, a ti ṣe dáadáa pẹ̀lú ara wa. Àtúnṣe tí mo rí tí mo fẹ́ ṣe, ẹ̀yin yẹn ẹ má ṣì mí mọ́ ọ̀tá Amẹ́ríkàsì o. Èmi ò sínú ẹni tó àtàkì Jackman tó ní Amẹ́ríkàsì o. Mi ì sì àtàkì Jackman o, ó di méjì. Mi ì sínú ẹni tó àtàkì Jackman nítorí Mùdírù o. Mi ì sì àtàkì Jackman rárá. Mi ì dẹ̀ sínú ẹni tó àtàkì Jackman hasadan wa yani hikdan. Mi ì sì àtàkì rárá. Ẹ lọ wo fídíò mi tí mo ṣe kẹ́ fi mọ̀ pé n tí mo ń sọ ọ̀rọ̀ tí ó confam ni. Ẹni tó lè gbèrú hikima yìí jáde àfààní ṣé inú pépà bọ̀ọ̀lì náà ti kà ní, ṣé inú pépà bọ̀ọ̀lì òun ni wọ́n ti ṣe ń sèǹbàtú ọ̀rọ̀ jáde ni? Rárá, inú tíra ni. Ẹni tí ó sì wo tíra báyìí, tí ó mọ tí ń wí, tí ó gbọ́n tíra ń sọ yé, òun góòtì ọkọ ríra rẹ̀. Ẹni yóò ti ríra rẹ̀. Ẹ̀hàn pé Ọlọ́run ní láàrin kan, Ọlọ́run ní àmọ́ àtàkùn rọ̀ṣúlù fàkóso níta àfilè mọ́lú àdìsí nu nínú àwọn ìkẹ́ tó wà bí ọ̀rọ̀ yìí òun nu. Àmọ́ nàákùn hanihu fantahu sallallahu alayhi wa sallam. Àfáàní tá a bá rí mọ́kọ́ wọ́n ní ẹ̀yìn àfáàdà àfáàní Jackman tó bá wá jáfa ọ̀dọ̀ tiẹ̀ ìwọ ló mọ̀. Àlàárífù yárífù làárífà.
Ẹnu nǹkan méjì tí mo rí ń bẹ̀ tó dùn mí, èyí tó dùn mí jù níbẹ̀ òun ni pé ìgbà tí Jackman ń ka àwọn tí wọn ò àtáàkì ẹ̀, àwọn méjì lásán ló ka, ó kà mí mọ́. Tọ́ ní tó wá jẹ́ ewu bẹ̀ ni pé ó ti wá ka àwọn nǹkan táwọn èèyàn lè torí ẹ̀ àtáàkì ẹ̀ tí ǹdẹ̀ gbọ́dọ̀ síbi kankan bẹ̀, torí pé yóò mọ̀ wá khalafa ara wọn pé ah, ana muhibbul markaz, ana muhibbu Sheikh Adam Abdullah, àbí kí n jáde, torí pé wọ́n ti rún mi mọ́ kọ́nà pé kò dákọ̀ mi sínú àwọn tó àtàkì òun, torí kò dákọ̀ ẹni tó àtàkì ẹ̀, àmọ́ dákọ̀ àwọn tí kò àtàkì ẹ̀, kò fi yín sí ẹni tí ò fi mí sínú àwọn tí kò àtàkì òun, definitely inú ẹni tó àtàkì rẹ̀ ni mo wà. Tó bá wá jẹ́ pé àtàkì ti hasadu lásán pé à bóyá tí mo ní tí ní dùn wọn náà fi àtàkì mi ni, mo tún lè má sọ̀rọ̀ yìí jáde, mo lè dákẹ́ mi pé àwọn yóò sábà mọ̀ pé Ọlọ́run ṣe nǹkan fún mi. Àmọ́ nǹkan méjì ló wà ń bẹ̀: àwọn tán àtàkì Markaz, tán torí Markaz àtàkì òun, àtàwọn tó ń torí mùdírù àtàkì òun, ń gbọ́dọ̀ sínú kan méjèèjì. Ọlọ́run má jẹ́ mi sí ń bẹ̀ o, ẹ̀yin èèyàn yìí sí ń bẹ̀ o, yìí sì gbọ́dọ̀ sí ń bẹ̀. Ń gbọ́dọ̀ sí ń bẹ̀ o. Olólùfẹ́ mi ni Jackman tí mo fẹ́ràn dáadáa, tí gbogbo ayé sì mọ̀. In any way, in any way. Tó pé ọ̀rọ̀ yẹn àwọn tán já àgbàlagbà wọn ti sọ, wọn ti parí ẹ̀ ní gbogbo ẹ fi lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tó fi tí yóò fi sí nǹkan kan mọ́ òun. Wọ́n ti pè wá pé ẹ dákun, ẹ má jẹ́ kó síjà, ẹ má jẹ́ kó sígbà, ẹ má jẹ́ kó sáwò. Ẹ wá worú ọmọ kékeré tó ń play kínní yẹn tí ń sọ Fèmí pé tí ń ṣe bí ẹni tí ń ṣe atọ́kùn, ń fi atọ́kùn sàrífín, ń ṣe bí ẹni tí ń ṣe atọ́kùn, wọ́n ń fa atọ́kùn sàrífín.
Ọlọ́run ṣamọ̀nà gbogbo wa.
Hayakumullah ní ìṣẹ́jú kan tó kù.
Ọlọ́run Muhammadu.
Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì.
Ẹ má gbọ́. Ó pè mí ní àfáà wa àgbà, àfáà wa àgbà Sheikh Ahmad Labib. Why? Àwọn àfáà ní látàskini látàskini ma alhayati bizillatin balvaskini bilaizi kásálẹ̀ anzali ma wul hayati bizillatin kajahannami wa jahannamu bilaizi atiyab manzili. Látàskini ma alhayati, má fún mi ní omi àpọ́nlé mu, bizillatin pẹ̀lú yẹpẹrẹ, balvaskini bilaizi kásálẹ̀ anzali, kódà kó wá gbé ife kọ́ọ̀pù bàràbàrà tó korò fún mi, kó wá gbé fún mi pẹ̀lú àpọ́nlé, ó sì tẹ́ mi lọ́rùn ju kó wá máa pọ́n mi lé, kó fàbùkù pọ́n mi lé lọ. Ó ní máa wulẹ̀ hayati bi zillatin ka jahannamin wa jahannamun bil izzi atyab manzili. Àfáà wa àgbà Sheikh Ahmad Labib, àfáà wa àgbà Sheikh Ahmad Labib, àfáà wa àgbà Sheikh Ahmad Labib.
Fún àwọn èèyàn. So Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa.
Hayakumullah ní ìṣẹ́jú kan tó kù.
Ọlọ́run Muhammadu.
Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì. Wọ́n ní
Ó pè mí ní kìnìún àgbàjì, kìnìún àgbàjì sẹ́wọ̀n kí àpọ́nlé lẹ́pẹ́ ó kọ́ mi ìmọ̀ tó fún mi gan. Àwọn jáwó ẹlẹ́sìn ńlá ẹnu wọn ni mo ti gbọ́ kí wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní à níbo rẹ ti rí orúkọ yìí ni àbá orúkọ tó gbà ń pè yín nìyẹn. Mo ní à ó ti pẹ́, ó ti pè mí bẹ́ẹ̀ o, jáwó yóò ti tó bíi 15 years sóní tí jáwó ti pè mí lórúkọ òun, ẹlẹ́sìn ńlá tí mo ń ṣe rẹ́kọ̀dù yẹn, barakallahu fi, òun ló pè mí bẹ́ẹ̀ rí lójú mi. Mo ní à níbo rẹ ti rí kìnìún àgbàjì tẹ́ ń wí nísì? Mo ní à àbá táwọn yẹn ń pè yín nìyẹn, kò sóko tí ń jẹ tán ló kọ rí tán máa ń pè mí. Ìjọba gan tán pè mí, èmi kọ́ mo sọ̀rọ̀ àmì bẹ́ẹ̀, èèmọ̀ bó ṣe jẹ́. So àfa àgbà kan sàfùlà, àfa àgbà kan ló wí lẹ́kọ̀ọ́, Nígbà tẹ́nìkan ti fọ́nbù kékeré kan kìnìkan òun ìjọba ìmọ̀ ní àfáàyàn wa fúrẹ́sì pé tóun bá tẹ̀fẹ̀ gbà kẹ́nìkan jẹ́jọba mọ̀ kìí ṣe wọ ẹni tóun lè pè bẹ́ẹ̀ ń bẹ́ ńlọrin òun náà ń ṣe làbí èmi ò tẹ̀ mọ̀ kán pè mí bẹ́ẹ̀ làwọn tán wà ń wá sí wọn fi wá ń pè mí bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ sì gíníkan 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 oríṣiríṣi orúkọ ló máa ń pè mí ló kọ́ rí ó lè nìkan ní wọn ò pè mí torí ìjàlè 419. So wọ́n tó ń pè mí nísìn wá wọ́n tó pè mí kẹ́yìn ìbàjẹ́ nìyẹn. Tí ọmọ kéwu tèmi bá ṣe bẹ́ẹ̀ tá a bá ń ṣe prógráàmù lọ́wọ́ bóyá kó má jẹ́ àfa Jákèmá kó jẹ́ ẹlòmíì tí ò tiẹ̀ tó Jákèmá rárá tí mo mọ̀ pé ń tọ́ ń ju ọmọ kéwu wọn ò bí yàrá ọmọ kéwu mi rí màá ní dákẹ́ mbẹ́ oníbàjẹ́ ni alánìfín ni ẹ́ níbi tẹ́tí ṣe kínní o máa spark ni lálìjẹ́ náà tí èmi àti ẹ̀ bá ní kàńtàlájẹ́ náà máa spark fún bẹ́ẹ̀ nítorí èmi ò kí ń ṣàbòsí. True mind mi ni mo máa ń ṣe gbogbo nǹkan ní mo fún náà máa mo burú. True mind mi níbi sọ̀rọ̀ mi ní ṣe mùnáfìkì mi ní dodge hana la yani la afalu mujamalatan wala tasatura wala al-ibra mi ní wọlé yà abẹ́rẹ́. Wo nǹkan tó ń ṣe nísìn sẹ́mi ń ṣẹgbẹ́ rẹ, sẹ́mi ń ṣẹgbẹ́ rẹ. Ẹ̀dẹ̀ fẹ́ káwọn tí kò tó yín kán bọ̀wọ̀ yín. Ṣé wọn ò ní dàgbà? Ọmọ mi tí mo bí o ò lè gba 10 years lọ́wọ́ rẹ̀. Ọmọ 40 years lókè mi ni àbí ọmọ 48 years lókè mi àbí ọmọ àná lókè mi ni. Já gbé kéwú jù lẹ̀, ẹ má jà tiẹ̀ sọ̀rọ̀ kéwú. Ṣé gbogbo ayé ló kéwú ni? Ẹ má jà sọ̀rọ̀ kéwú. Tá bá ń sọ̀rọ̀ kéwú àbí ọ̀rọ̀ jáfa, ẹni tí ò jáfa nǹkan ṣé kò ṣe bọ̀wọ̀ ni? Ó sáfẹ́ kan rí pé actor ni yín, kò sẹ́ni tẹ́ ẹ̀ lè ya jẹ. Níjọ́ tẹ́ ẹ bá jẹ líìlì ẹnu yóò bẹ́jẹ̀.
Fún àwọn èèyàn so Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa.
Hayakum.
Àmì àtàbálà bíbọ̀ ọjà àwọn èèyàn yìí náà ni, àwọn èèyàn yìí náà ni wọ́n fún àwọn èèyàn so Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa.
Ẹ má gbọ́.
Hayakum Allah níṣẹ́jú kan tó kù.
Ọlọ́run Muhammadu.
Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì, wọ́n ní ẹ̀yìn àti ẹ̀ mòdù yìí ti dá wa láàlẹ́ débi.
Wọ́n ní ẹ̀yìn àti ẹ̀. Ó lérò ọmọ nǹkan tó ń ṣe náà. So lè rí mi kọ́tọ́ ké ìwọ fún mi níwájú mi. Ẹ ṣe báyìí. So sáwọn kébì náà bímọ. Ṣé ó dẹ̀ rí ọmọ mi wà bọ̀wọ̀ rẹ pé ìwọ tó sọ ké ẹ̀yìn àti ẹ̀ fún bàbá òun. Sọmọ kí mo lọ́mọ kéwú. Ó dẹ̀ pàdé wọn, wọ́n máa bá ẹ ṣeré. Sọmọ kí mo lábúrò. Sọmọ kí mo lábúrò. Tí èso ọmọ kékeré. Àbí o gbọ́ tí mo sọ ọmọ yẹn kan. Sọmọ kí mo lábúrò. Tí èso ọmọ kékeré. Tẹ́ pé wọn ò bí ẹ̀dá kó o takù ẹ̀. Tí èso àbúrò ẹ̀yọ̀ kan, tí èso méjì, tí èso mẹ́ta. Tán ti lé lógójì ọdún. Kí ni èjì ti tiẹ̀? Ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Ibi tẹ́ ẹ sí lọ ní nǹkan yín lójú. Ibi tẹ́ ẹ ń lọ lẹ̀ ń kanjú. Ẹ bàjẹ́ púpọ̀. Ẹ ìkan ti nísìn, ìkan ti dáràn nísìn báyìí. Ó ti rúgbó. Á dẹ̀ máa ń fa ọ̀ràn yẹn. Ẹni kọ́ máa wọ́ọ̀mù kalẹ̀, ó máa délé ẹjọ́. Ibi tó ti rí sùmùrà tán jẹ ẹlẹ́dẹ̀, tán ti jẹ ajá. Kò sí ẹni tó lè, kò sẹ́ni tó lè kọ́ ẹ ń kéwú. Wà délé ẹjọ́. Nítorí ẹsẹ̀ ni pé kó kó Nàìjíríà yìí. Àti ṣe mítìnì rẹ, ó ti dá ọ̀nà báyìí, ẹ ti sọ̀rọ̀ dáná. Lẹ́yìn tó rí yóò pé yìí. Kéwọ́ fò tẹ́ ké, kéwọ́ orí ibú. Kéwọ́ olórí ibú, kéwọ́ àdánwò orí ibú tẹ́ ké, kéwọ́ àdánù. Kéwú tẹ́lẹ̀ fi wà lìjẹ́ náà. Tẹ́ ẹ bá ti rí yàn fín, ẹ ti sàfàgbà. Tẹ́ ẹ bá ti tẹ̀yàn mọ́lẹ̀, ẹ ti làkín. Ọ̀tọ̀ lákín, ọ̀tọ̀ láṣá. Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ lákín. Ẹ ti ń dàpọ̀, àṣà ọ̀tọ̀, akin ọ̀tọ̀. Irú yìí sì ni ojo nìyí. Tó bá di pé gbogbo àwọn tẹ́ rò pé ń tẹ̀lé yín tó bá padà, ẹ họ ni. Sẹ́yìn lákin ni. Àṣà lẹ́ sí ẹ̀ lákin náà. Ọ̀tọ̀ láṣà, ọ̀tọ̀ lákin náà.
Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ lákín. Sẹ́wọ̀n nú ayé ni ebi jù ní jù ní náà. Sáyìn mọ nǹkan tó ń lọ ni ẹ̀yin ẹ̀dẹ̀ ọ̀pọ̀nú ní ẹ̀gọ̀, ẹ máa ṣàṣà orí Facebook, ẹ kàn kó bára yín dànù. Òpònú, ẹ máa bú àwọn èèyàn, ẹ máa ta sí wọn, ẹ máa ta sáwọn èèyàn bẹ́ẹ̀ pé àyè bóyá nísìnyí a máa fa kése léyìí nísìnyí, máa pílẹ̀ fún yín. Ọmọ yẹn mo ti aláti ẹni yẹn, mo ti aláti ẹni yẹn, ibi tó bá wù ẹ́ kó sá lọ, ibi tó bá ti wù ẹ́ kó sá lọ, o máa délé ẹjọ́. Eléyìí làwọn èèyàn fi mọ̀ pé a ṣeré pẹ̀lú the fame, a ṣeré rárá, àbáyé ṣeré. Ó defame gbogbo sùmùrà, gbogbo sùmùrà àgbáńlá ayé, ó defame wa. Ó ní àwọn máa ń jẹ ajá, ó ní àwọn máa ń jẹ ológbò, ẹni tó jajá wàá mú adélé rẹ̀. Ó ti ṣe àgbákò, wàláì, ó ti ṣe àgbákò, ó ti ṣe àgbákò, ó ti ṣìyàn gbìjà. Kí ló ń ṣe yín níbi àtẹnujẹ orí búdàbàkì? Wàá dé court, wàláì tàláì. Ẹni tí ó sọ fún àfáwọn oní tẹ̀lé àfáwọn àfáwọn ẹ̀yà wèrè ni àbúfẹ́ sórí burúkú. Wàá dé court, wàá dé court. Ẹ máa lọ kékeré ni. Ẹ wo, ẹ wo, téèyàn bá mú igbá ìyá yàn kéèyàn dànù. Olórí bú yẹn ní mọ̀ pé so ẹni yẹn ò rán yín. Wọ́n ní gbogbo sùmùrà ní jẹ ayá mi, àwọn tí ń jẹjá òun ó fi wọ́n hàn wá. Gbogbo sùmùrà ó ti dúró báyìí, àti dúró báyìí láti bá yín fà. Ibi tí wọ́n ti jajá yẹn wàá sọ, wọ́n ti gbé e, kódà àti gbé fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tí ó ti gbọ́ dáná ní ha yáyáyáyáyáyá. Wọ́n ní bàbá kẹ́sì lélẹ́yìí, ó ti ṣe àgbákò, ó ti sọ̀rọ̀ sọ. Màá pílẹ̀ fún ìsìn ẹ̀ rí, ẹ gé e fún, ẹ gé e fún kó rí sálọ anywhere. Wọ́n ti jú èrè fún wa, ó ti dáràn.
Fún àwọn èèyàn, so Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo wa.
Hayakumullah.
Ọlọ́run Muhammad.
Àlùfáà wa àgbà Sheikh Ahmadu Labib Kìnìún Àgbàjì, wọ́n ní ẹ̀yìn àti ẹ̀ mòdù yìí ti dá wa láàlẹ́ débi pé ìjà ń bẹ láàrin.
Àfa àmàdàmú ara ẹ̀ kọ́ sí.
Naam.
Àfa wa Sheikh Ahmadu Labib.
Hafizahullah.
Ọlọ́mọsábà wa sàlékún.
Wọ́n ní èèyàn àti ẹ̀ blọọkù wèrè yẹn lè fún mi. Wọ́n tó bá kọ̀mp tó bá ẹ má yẹ kí n máa fún lẹ́gbẹ̀ẹ́ o. Tó bá ṣe kọ́mẹ́ǹtì wèrè kan síbi, wàá bójú fúnfọ́ kò láyé ni ọlọ́mọ wàá gbọ́mọ sí. Àbẹ́fẹ́ sórí burúkú. Ẹ̀rùjọ bá mi o. Ẹ̀rù mo kí ló ti ń pè é? A ti parí ẹ̀, ó ti tán. Ṣùgbọ́n ìwọ tó sọ̀rọ̀ yẹn, ó ti ṣẹ̀gbákò, ó ti ṣe àgbáàkò. Ọlọ́run máa play ẹ̀ fún yín sí o, ẹ máa rí i. Kí ló dé tó ń ṣe báyẹn? Afá rẹ̀ ń tún nǹkan ṣe, ó ń sọ̀rọ̀ peace, ìwọ wá ń sọ pé wọ́n lẹ́yìn àti ẹ̀, ẹ̀yìn àti ẹ̀. Ìwọ gangan tó ń sọ̀rọ̀ yẹn, ìjọ wo ló pàdé mi lóde rí pẹ̀lú Jackman tí mo rí Jackman fi rí? Ẹ̀yà tiẹ̀ ló ń kẹ́lí máa rí fín. Ìjọ wo ni mo rí Jackman fi rí? Ìjọ wo ni mo rí Jackman fi rí? Àbí tí mo hùwà pé mo ju ẹni yìí lọ sí rí lẹ́yìn èyí tí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Ìjọ wo ni mo rí Jackman fi rí tí mo sọ̀rọ̀ pé mo jù ẹ́ lọ rí fún Jackman rí láyé? Ìjọ wo ni mo ṣe fún rí? Gbogbo bí tá a ti ń pàdé láyé, kódà nígbà tí màá tún ní pé ẹ jẹ́ kí Jackman sọ̀rọ̀, bá a ti sọ̀rọ̀ ó ti tán. Àpọ́nlé ni, àpọ́nlé ni. Mi lo hó ìwọ fún Jackman rí láyé, hó ìwọ mi ló fún rí láyé, mi ló fún rí láyé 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 láyé. Ó bá a láyé nìyà.
Ó bá lẹ́nu iṣẹ́ ni náà. Ó bá wa ní ayé ni, ó bá mi láyé ni, lẹ́nu iṣẹ́ ó bá mi ní, nídìí máìkì yìí ó bá mi ní, kí kakọ́ máa ń kéwú ó bá mi ní, kára mọ́tò ó bá mi ní, kakọ́lé ó bá mi ní, dòní ìsìsí lẹ́yìn, wàláì mi sí lẹ́yìn. Tí bá ń pẹ́yìn tó bá ní nǹkan lé, mo ń gbé orí tóbi lára rẹ̀ ni o, kò jù mí lọ o. Tí bá ń pẹ́ nìkan lé pé Ọlọ́run ṣoore fún un, mo ń gbé orí Ọlọ́run tóbi lára rẹ̀ ni, ẹni yẹn ò jù mí lọ o. Jẹ́ kí n wá sí bùkátà mi fún ọ kó wá mọ nǹkan tí mò ń gbọ́ o, kó lè mọ̀ pé àmì mílíọ̀nìà. Àwọn àfáà tí wọn ò ní pákéjì yà ń ṣe bí àwọn ti pákéjì bí alákọ mọ́ ti kọ́ wa ní ká ṣe bí ba ṣe ń ṣe yìí. Mi ò mọ bá ṣe máa ń ṣe bí alákọ o. Ẹ má wò wá níwò pé àyíbóyá àwọn eléyà bí no àì sàtọ̀rọ̀ bára o, rárá o. Ìjọ wo ni mo rí Jackman fi rí ìwọ ọmọ yẹn ṣe bó mọ́tẹ̀lé lóde káàkiri? Ìjọ wo ló jọ pàdé wá níbì kan rí tó wá rí pé mo lo kíní kan lórí Jackman rí? Àbí mo wá sọ̀rọ̀ pé kódà ibi tí ò yẹ kí n ti sọ̀rọ̀ Jackman ní dáadáa lójú àwọn ẹni tí mo mọ̀ pé kò láìkì ẹ̀ tí mo sọ àtijọ́ yẹn lẹ́ni yẹn ti dí ìfẹ́ kù sí mi dòní mi ní sọ́jú báwọn lọ. Ìjọ tí mo ti sọ̀rọ̀ Jackman lójú ẹni yẹn ló ti dí ìfẹ́ kù sí mi dòní dòní. Mọ láyà dúró ni, wọ́n láyà dúró ni. Torí mi máa ń láìkì gbogbo nǹkan re, kódà kó má tọ́ sí mi, kẹ́ni yẹn má fún mi jẹ, kó má fún mi nínú tó ní tí má ti mọ̀ pé nǹkan re ni, èmi á láìkì ẹ o, èmi ó láìkì yẹn re o. Pasuma ó ní ní tèmi ní tèmi o, mi ò jẹ́ báwọn sí ń di ọ̀tẹ̀, mi ò jẹ́ báwọn péjọ àbòsí o, ọwọ́ mi mà rèé funfun nẹ́nẹ́. Wàláì, ẹni tó bá lóun bá mi ń di àbòsí òun rí kó jáde síta. Àfẹ́ni tó ṣàbòsí fún mi, kódà ó tún ṣàbòsí fún ilé mi inú yàrá mi, tó da lé mi rú, tó fẹ́ da lé mi rú, tó fẹ́ da àárín èmi àti àwọ̀ mi rú, tí mo sì tún mọ̀, tí mo tún pọ́nlé, tó fẹ́ da àárín èmi àti ìyàwó mi rú nínú ilé. Sẹ́wọ̀n kẹ́ni tó bá tọwọ́ bọ nínú ilé yẹn, sẹ́wọ̀n pé ó ti bá yẹ̀yàn jẹ́. Tó fẹ́ da àárín èmi àti ìyàwó mi rú, tí mo tún pọ́nlé, tí ó mọ̀ dò ní pé òun ṣe nǹkan báwọn fún mi láyé rí. Mo rò pé torí èmi ò mọ̀jà kékeré jà, àdánwò tèmi nìyẹn. Bí mi ò ṣe mọ àpọ́nlé kékeré fún yàn, mi ìmọ̀ yẹn pọ́nlé díẹ̀. Tí n bá pọ́n yàn lè máa pọ́nlé kọjá bó ṣe mọ ni. Kódà kọ́ńtà òun ṣe fún mi, ní tó òun ṣe fún mi lápọ́nlé kó má pọ̀. Tí n bá bu tèmi fún padà, máa bu bùkún fún ni. Èmi ò mọ̀ yẹn pọ́nlé díẹ̀. Bẹ́ẹ̀ tó bá wá kan ìjà ìdàkejì náà, ní tí yẹn bá ṣe fún mi, tó bá fi dé, tó bá fi trigger mi, tí mo fi bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú èèyàn, mi ò mọ ìwọ̀n ìjà o. That is my problem. Àlébù kan tí mo ní láyé, ìbínú ni. Tó bá ti, èmi ò ìyìn lálébù mi ń ṣe kankan, mi gbogbo nǹkan bú tẹ́wọ́n tí mi ṣe rí, ìmú tí rí ìṣe kankan rí. Ìbínú àti àìnígbà mọ́ pé ó ti yá, ó ti set. Àdánwò tí mo ní láyé tèmi náà nù. Kọ́lọ̀ bá mi mú kó láyé mi. Mi ìmọ̀ yẹn bá jà díẹ̀. Torí ẹ̀ ni mo fi máa ń rẹ́ pẹ̀lú gbogbo èèyàn. Bọ̀ tó bá gbéjà dé, mi ní sá o. Mi àdé ní parí ìjà yẹn. O ti ṣàgbákò nìyẹn o. Èmi ò ní bá ẹ sọ̀rọ̀ wèrè tẹ́ máa ń ṣe yẹn o. Ó ti yé. Wàláì, ìjà wo ni mo rí Jackman fi rí? Jackman náà kò mọ gbọ́n tí mo sọ yìí. Ìjà wo mo rí fi rí? Ìjà wo ni mo lo kiri kan lórí Jackman rí? Ìjà wo ni Jackman rí rí pé ẹni yìí ń ṣèṣe pé bákan lòún jẹ́ sí mi rí? Lẹ́yìn pé kódà àwọn èèyàn wọn ò lè mọ̀ pé àjùra lọ. Wọn ò lè mọ̀ pé àjùra lọ náà. Torí pé wọ́n lè ní àwọn ọ̀rẹ́ kan náà, àwọn kìnnì kan ọ̀rẹ́ kan náà. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ kan náà gbogbo wa. Kódà àwọn tí ò tó Jackman, ọ̀rẹ́ là ń bára wa sí. Wá ní wọ́n lẹ́yìn àti àṣẹ kìnìún àgbàjì, wọ́n lẹ́yìn àti ẹ̀ láàrin wájú ta ni ó gò, you are very stupid.
Jẹ́ kí n play tọmọ lórí ibú yẹn. O ti ṣàgbákò o. Ibi tí o ti rí Sùmùrà tí ń jẹ ajá, tí sì ń jẹ mùsù, tí fi ń ṣe àṣejẹ, wàá mú jáde o. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Wọ́n ti ní kí n má play rẹ̀, wọ́n ti ní, àmọ́ mi ò play rẹ̀ ká ẹ lè mọ̀ pé ogun ti dé. Ẹ wo.
Àwọn àbá kan náà jẹ́ sùnmọ̀ àtàn jẹ́ kínní. Lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ń jẹ olóńgbò, ẹ̀ ń jẹ gbogbo ẹ̀. Ẹ̀ fi ṣàṣejẹ, ẹ̀ fi ṣe gbogbo ẹ̀, ẹ̀ fi ṣe àwọn adákọ̀ ẹ̀ ajá nílẹ̀ àwọn àgbẹ̀ bí ìgbé bẹ́ẹ̀ lè gbọ́ lọ́nà tó. Ìdí ẹ̀sìn nǹkan burú ju oní ajá jíjẹ lọ. So ẹja ààfin tó jẹ́ ní ká fèsì lẹ̀, àwọn fèsì tí ò ohun tí ò bá mu. Nígbà tán ní ajá jíjẹ, ṣé wọ́n jẹ ni? Ẹ tó kù.
O ní ẹ̀fìn tó jẹ́ kínní lẹ́mọ̀ ṣe kínní kan. Èwo ló jẹ́ kínní, èwo ni èwo náà ń bá lọ? Ibi tí Sùmùrà ti jẹun tó tún ju ajá lọ, wàá sọ. Ibi tí Sùmùrà, ẹni tó bá ní mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ọmọ yìí o, mi ò fẹ́ mọ̀. Ẹgbẹ́ tó bá súnmọ́ kẹjọ máa palẹ̀ mọ́. O ti wọ kéèsì gbogbo Sùmùrà sì ni kéèsì kéèsì èmi, torí ò bẹ́ mi wí. Èmi èso ògùn, èmi ò kì í ṣe òògùn. Ibi tó bá ti rí Sùmùrà tó ti jajá, tó ti jẹ gbogbo nǹkan, tó tún jẹun tó ju ajá lọ, wàá sọ o. Wàláhì wàá sọ. Wo, o ti forí ko o, o ti forí ko báyìí o, o ti ṣẹ̀gbákò. Ẹ mọ́ gbọ́.
Ajá àti ológbò àti gbogbo èèyàn kan náà jẹ wà. Wọ́n sọ̀rọ̀ ajá ní ẹ̀yìn àwọn àbá kan náà jẹ́ sùnmọ̀ àtàn jẹ́ kínní. Lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ń jẹ olóńgbò, ẹ̀ ń jẹ gbogbo ẹ̀. Ẹ̀ fi ṣàṣejẹ, ẹ̀ fi ṣe gbogbo ẹ̀, ẹ̀ fi ṣe àwọn adákọ̀ ẹ̀ ajá nílẹ̀ àwọn àgbẹ̀ bí ìgbé bẹ́ẹ̀ lè gbọ́ lọ́nà tó. Ìdí ẹ̀sìn nǹkan burú ju oní ajá jíjẹ lọ. So ẹja ààfin tó jẹ́ ní ká fèsì lẹ̀, àwọn fèsì tí ò ohun tí ò bá mu. Nígbà tán ní ajá jíjẹ, ṣé wọ́n jẹ ni? Ẹ tó kù.
Ẹ jẹ́ kọ́kọ́ kílẹ̀ àkókò fún mi láyìíká yìí. Ẹ̀yin èèyàn gbà kí ni sọ. Kùránì ni tẹ́mi fi kéwú tán wájú àfa mi, wọn ò kọ́ mi lóògùn rí. Lẹ́yìn tíra, wọ́n kọ́ wa ní tíra àwọn táàkì, wọn ò kọ́ mi lóògùn rí. Ẹ wá jẹ́ kí n tún wá sọ mí. Èmi tí mo dúró yìí, tí mo bá jẹ ajá rí, àbẹ́lẹ́dẹ̀, àbí nǹkan ara èèyàn, Alukurani ni gbogbo tí ò bá jẹ́ kí wọ́n bá fi sínú búrẹ́dì Shoprite o, àbọ̀n fi sínú ṣàwámà tá à ń jẹ o, pé kéèyàn apply ẹ̀ fúnra rẹ̀ kán ní òun fẹ́ lo nǹkan, ó wá apply àwọn nǹkan tí mo wí yìí fúnra rẹ̀, ó wá dà sẹ́nu àbínú ògò wá gbé e mu. Tí n bá lò rí láyé, Ọlọ́run, ọ̀rọ̀ mi tó ti ń da, Ọlọ́run yóò bàjẹ́. Àmọ́ tí n bá lò rí Ọlọ́run, ọ̀rọ̀ mi ti ń da, yóò tún máa dá sí i. Ó wá ṣẹ̀gbákò báyìí o, ó ti dáràn, ó ti dáràn, ó ti ṣe àgbákò. Ibi tó ti rí Sùmùrà tí ń jẹ gbogbo ẹ̀, kódà ó tún jẹ ń tó jọjá lọ, ń tó jọjá lọ wàá sọ kí Sùmùrà ló pé kìí ṣe bọ́dì kan o, ó kọ gbogbo ìjọ. Ó ti tọ́ọ̀ṣì Àgbàjì, ó ti tọ́ọ̀ṣì Pàkátà, ó ti tọ́ọ̀ṣì Òkúta Gidi, ó ti tọ́ọ̀ṣì bàbá ní Ìbàdí òrí, ó ti tọ́ọ̀ṣì bàbá lóore, bàbá ńlẹ̀ ọ̀rẹ́lẹ̀, ó ti tọ́ọ̀ṣì wọn, bàbá alápá ó ti tọ́ọ̀ṣì wọn, bàbá Rájí kò bí, bàbá wa àgbà ńlẹ̀ òtùbú, gbogbo àwọn àfáà wa ó ti tọ́ọ̀ṣì wọn. Ó ti kú òǹlẹ̀ yìí, ó ti bọ́ sí Ògbómọ̀ṣọ́, ó ní gbogbo Sùmùrà abẹ, ó ti bókọ wọn jẹ́. Ó ti kú òǹlẹ̀ yìí, ó ti bọ́ sí Ọ̀yọ́, gbogbo Sùmùrà abẹ, ó ti bókọ wọn jẹ́. Ó ti kú lọ́yọ́, ó ti bọ́ sí Ìbàdàn, gbogbo sọ̀rọ̀ kí mò ń fún àwọn ìlú kan láàrin Ògbómọ̀ṣọ́, sọ̀rọ̀ kí ibìkan náà bẹ́ẹ̀ kó tó dọ̀yọ́, odò ọba, àwọn Sùmùrà abẹ, ó ti bókọ wọn jẹ́. Àti rẹ́dì fún ọ, tiẹ̀ ti bá ẹ wọ́ wàá fẹ́ la gbogbo Sùmùrà Èkó, ó ti bàrán ló kọjẹ́ àti ń wárú yẹn tẹ́lẹ̀. Bàbá Lámúnigun Ìbàdàn, gbogbo àwọn pandeles lápapọ̀, bàbá ọlọ́rẹ nìbàdàn, ó ti bókọ wọn jẹ́. Gbogbo bàbá ìgbà mi lọ́fà, bàbá olóṣè lọ́fà, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bàbá olú òkun, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Níkìrun, wọ́n fà ya, wọ́n bókọ wọn jẹ́. Ayọ́lò níkìrun náà, wọ́n bókọ wọn jẹ́. Ayọ́ lẹ́kọ̀ọ́ rahimahullah, Wa adama Allahu hayata khalifatina alhaliya. Ó bó kọ́ wọn jẹ́. Gbogbo sùmùrọ́fà ó bó kọ́ wọn jẹ́, tiẹ̀ ti bá ẹ, ó ti ṣe àgbákò. Tó ń bá mú kinní wọn, ó ti ṣe àgbákò. Ẹ wọ́n ọmọ olórí burúkú yìí, wo àwọn òbí ẹ ti dáràn ní ọdún yìí, ó ti rí.
Pẹ̀lú ajá àti ológbò àti gbogbo ìran kan náà jẹ wà. Àwọn sọ̀rọ̀ ajá ní ẹ̀yìn àwọn àbá kan náà jẹ́ sùnmọ̀lá tán jẹ́ kínní. Lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ń jẹ olóńgbò, ẹ̀ ń jẹ gbogbo ẹ̀. Ẹ̀ fi ṣàṣejẹ, ẹ̀ fi ṣe gbogbo ẹ̀, ẹ̀ fi ṣe àwọn adákọ̀ rí ajá nílẹ̀, àwọn akẹ́bí ìpín bẹ́ẹ̀ náà lè gbọ́ lọ́nkọ́ tó. Ìdí ẹ̀sìn nǹkan burú ju ní ajá jíjẹ lọ. So ẹja ààfin tó jẹ́ ẹ̀ ká fèsì lẹ̀, àwọn fèsì tí ò ohun tí ò bá wọn. Nígbà tó ní ajá jíjẹ, sí wọ́n jẹ ni? Ẹ tó kù.
Sẹ́ẹ̀rì, ó ti dáràn, ó ti dáràn. Àwọn tó ń kọ́ ẹ ń kéwú, àwọn tó ń kọ́ ẹ ń kéwú, àwọn ló fẹ́ kó bá. Wo ó ti gbé o. Òkè sẹ́ni bẹ́ẹ̀ ni ó ti bà wọ́n ló kọjẹ́. Orí aré ń bàdàn ó ti bà wọ́n ló kọjẹ́. Onísùmùrà ó dákọ̀ ẹnìkan, onísùmùrà ìjọ ló dákọ̀ ìjọ. Ó ti ṣe àgbákò. Yàrá máa múra, ó ń lọ ọgbà tí ẹ ti bá ẹ. Tí ẹ ti ó máa provide ẹni tó ń jẹ olóńgbò tó ń jẹ ajá, tó sì tún jẹ ẹni tó ju ajá lọ yẹn o. Ẹni tó ju ajá lọ yẹn sọ pé ó ti ń sọ fún wa pé èèyàn nìyẹn. Ó ṣe àgbákò, ó ti ṣe àgbákò, ó gbìjà Jackman dáràn. Ọlọ́run bá ń gbọ́, ẹ̀yin tẹ́ ẹ máa ń kó bá wọn náà nì. Ó ti gbìjà Jackman dáràn, ó ti ṣe òfò. Ọlọ́run bá ń gbọ́, ayé ẹ ti bàjẹ́. Wàá rí, mo fẹ́ wo ẹni tí ó sọ pé mo fẹ́ wá sí pẹ̀rẹ́, mo fẹ́ wò mọ́sálọ́ kó kó Nàìjíríà ni o, kó kó Nàìjíríà, kó máa lọ Kútọ́nù. Ó ti yẹ wọ́n ní kí n má play rẹ̀ pé o lè sá lọ, bẹ́ẹ̀ ni sá lọ, sá lọ ẹni wíwà tó bá ti wù ẹni kó sá lọ. Mọ́ dé mọ́ mo gbọ́jọ́ yìí ti àti lọ complain rẹ̀ àti gba lọ́ọ̀yà. N tó bá mú, n tó bá rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ tó sọ yìí pé àwa ń jẹ lóńgbò, à ń jajá, kódà a tún ń jẹun tó jajá lọ. Ó máa provide n tó ju ajá lọ tá à ń jẹun. Ó máa sọ. Ọmọ wo àwọn olórí burúkú àwọn mẹ́yàn kó máa blọ́ọ̀kù yàrá yà wọn dànù. Ẹ bá ń ṣíà rẹ̀, ẹ bá ń ṣíà rẹ̀, ẹ bá ń ṣíà rẹ̀, ẹ bá ń ṣíà rẹ̀ dáadáa. Jackman ò ní problem pẹ̀lú wa o, àtọ̀ mọ́ àti ìjọ parí ìjà láàrin ara wa, olólùfẹ́ ni wọ́n náà. Kò yẹ kí Uziru máa pé ọ̀kan àbí méjì láàrin ẹni tí wọ́n bá láwọn fẹ́ràn ara àwọn tẹ́ẹ̀tẹ́lẹ̀. Kò yẹ kí Uziru máa pé méjì, Uziru ẹyọ kan náà ti tó. Uziru ẹyọ kan ó yẹ kó ti tó fún ẹni tó bá lóun fẹ́ràn èèyàn tẹ́tẹ́lẹ̀ tán fi ní gbólóhùn aṣọ. Nǹkan tá àjọ palẹ̀ mọ́ fún a lérí fúnra sínú náà pé àfẹ́jà so ó kàn wáyé ni. Ó dẹ̀ ti sọ pé òun jẹ̀bi. Nítorí wọn ẹ̀ fẹ́sùn pé ó yẹ kí Jackman sọ ọ́ báwọn lójú gbogbo ayé. Kò yẹ kó lò nílò pé bí kàtẹ́ pé àfàlàbíbu ni àfàlàbíbu ọ̀rẹ́ mi ni wọ́n. No, mo jẹ̀bi àfáà yìí bó ṣe sọ fún mi ní orí fóònù, mo jẹ̀bi àfáà yìí wàláì, torí wọn ò bú mi. Ìgbà tí mo débi kíní àfáà yìí ò bú mi, kò bú mi rárá, kò bú mi rárá rárá. Bó ṣe sọ fún mi, Allahu shahid, Alukurani ni bó ṣe wí fún mi, ó yẹ kó sọ bẹ́ẹ̀ fún gbogbo ayé bẹ́ẹ̀ káyé rí pé mi ò bú ẹ. Ṣùgbọ́n gbà tó padà wá ń ka àwọn èèyàn tí wọn wà táàkì ẹ náà, ó tún wá kà mí mọ́ wọn. Kì í ṣe pé bó ṣe sọ̀rọ̀ fún mi lórí fóònù ló sọ lórí kíní mọ́. Ayé ò rí mi ní rí pé mi ò jẹ̀bi, wọ́n rí mi ní rí pé àjọjà náà ni àjọjà. Nígbà tó mẹ́ńṣẹ̀n láwàní tó fẹ́ mọ́ tó ń yẹ̀yẹ́ láwàní wa, èmi náà dẹ̀ mọ̀ tí mo lè wí wí, torí mo mọ̀ pé ìjà ó tún parí, òun ló tún parí nísìn. Tí má dẹ̀ ti wí, èmi náà tún ti dáràn nìyẹn. Àwọn tí mo dẹ̀ ní mo fẹ́ràn kò yẹ kí n sọ̀kò síbẹ̀. Àwọn èèyàn ní òkò lọ́wọ́, ẹlòmíì ò mọ̀ pé òun ò níyì. Ìgbà tí ò tàyàn láyà, tó bá ta nìkan láyà, ẹ wo kéèyàn sọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ tí ò fi ní wọ̀lú mọ́ ń bẹ̀rẹ̀ nu ẹlòmíì o. Ìtàn rẹ, ìtàn ẹlòmíì, àfà ń gbóná nu kúlà ni. Téèyàn bá tarí àyà ẹnìkan yóò pìtàn ní síta yóò gbọ́. Kéèyàn má ju kò sórí ilé bàbá ẹnìkan o, àwọn yóò ju òwúlù tó o. Mi wá fẹ́ ju òkò torí mo mọ̀ pé àwa ara wa náà làwà. Ìjọ́ kejì tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo tún gbéra mo lọ sí ibi Ìṣí mọ́sálásí, ìbẹ̀rẹ̀ mọ́sálásí Jímọ̀ Sheikh Yusuf Adam Abdullahi Al-Alori, ọmọ bàbá lágége gẹ́gẹ́gẹ́gẹ́ dámú bìdámì. Wọ́n bẹ̀rẹ̀ Jímọ̀, mọ̀mí ni mo lọ sí wáàsí ní mọ́sálásí wọn. Ọmọ Sheikh Adam Abdullahi, ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́ ni o, ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́, àfa gbàlàfà yẹn. Mo lọ sí wáàsí níbi mọ́sálásí wọn, èmi náà pè ló ń wáàsí, èmi náà pè ló ní wáàsí. Ṣé kí n ti wá sọ̀kò kí ní ẹnìkan mẹ́ńṣẹ̀n láwàní kí wọ́n á máa sọ̀kò sẹ́mo pé kò fẹ́ bára làkàyè mu ní ìfi sọ̀kò. Mo fi ń pẹ́ gìrì. Tó bá lẹ́rìí mi tó bá ń pẹ́ gìrì, kì í ṣe ti káwọ́fù o, ti hórímọ́ ni. Hórímọ́ kéèyàn ní ìtìrọ́m kí ó máa pọ́nyàn lé, ó yàtọ̀ sí kéèyàn ní káwọ́fù o, kéèyàn jẹ́ mùtàwádìí kí ó lé kó ní tẹ̀ fáwọn èèyàn, ó yàtọ̀ sí kí ó jẹ́ pé ẹnìyẹn pé bí àwọn lẹ́ni o. Ẹlòmíì máa ń ka tàwádùú fún sí dọ́ọ̀fù pé ẹnìyẹn ò lè jà ní fi ń ṣe báwọn. Kò sẹ́ni tí ò lọ́rọ̀ burúkú lẹ́nu o, ẹ̀rọ burúkú tó lè báyé jẹ́ ó kún ẹnu kálukú o. Ṣùgbọ́n ayé tàwa yìí, nǹkan méjì ní màsá fún. One, tó bá sọ tán, ó ti kọjá pé kò sọ pé o ò tí ì sọ. Kéèyàn sì mọ̀ sọ pé ah, n bá sì sọ báyìí, ó dáa ju kó sọ lọ kó mọ̀ sábàmọ̀. Ọgbọ́n tá a fóun tá àlímù muta'allimi wí, ó ní ma in nadimtu ala sukuti marratan wa laqad nadimtu ala kalami mirara. Ọ̀rọ̀ burúkú làmì ọ̀rọ̀ yẹn. Kéèyàn sì máa sọ kán ní ṣé wọn náà yakoto bá nu ni, so yakoto bá nu ni. Ó dáa ju kéèyàn sọ̀rọ̀ lọ kọ́rọ̀ yẹn wá ba nǹkan jẹ́ lọ. Ká má torí ipa afẹ́ jà níjọ́ kan ká má ba ìfẹ́ ogún ọdún jẹ́. Torí wàá bàfẹ́ ogún ọdún jẹ́, o ti ṣe wàhálà ìfẹ́ yẹn sẹ́yìn, kó wá bà ìfẹ́ yẹn jẹ́. Àjẹ́ pé gbogbo wàhálà rẹ tó ṣe, ó ṣòfò rẹ̀. Ilé ni ìfẹ́, a máa ń bíùdì ẹ̀ ni. Tí ẹ bá bíùdì ẹ̀ débi kan tán, á tún kùn, tó bá kùn tán, á faná sí i. Kó wá jẹ́ pé gbogbo ilé tó mọ yẹn, ó wá wo ọjọ́ kan torí ọ̀rọ̀ ẹyọ kan, torí ẹ̀ ni mo fi dákẹ́. Ṣùgbọ́n mi wá ní mi ní tẹ́kì irú eléyìí tọmọ ọmọ tí ó wà lẹ́gbẹ̀ẹ́ Jackman yìí ṣe yìí, ó kéré yẹn tí Jackman fúnra rẹ̀ ò bá bá wí, má bá yí fúnra mi. Aláwọn tó ń bọ̀wọ̀ wa, aláwọn tí wọ́n ń fẹ́ràn wa, aláwọn ọmọ kéwú, alọ́mọ, alọ́rẹ̀ẹ́, aníyàwó, alánà, kọ́ ọmọ wa rí pé ìwọ yàrá yìí ń sọ̀rọ̀ sí mi báwọn, tí mi ò ṣẹ́, tí mi ò rú ẹ́, tí mi àtẹ́ pàdé mi gan ni, sáà pàdé mi gan ni. Mo tún wá bí ẹ, ìjọ wo ló pàdé mi pẹ̀lú Jackman rí tí mo ṣe gírímọ̀ ń káì àbí tí mo gbéraga sí Jackman rí? Ìjọ wo? Ìyà tún kódà níjọ́ kan àjọ pàdé wá sí kankan nínú Jackman, èmi dẹ̀ ń kájú, mo fẹ́ lọ bí kan. Jackman wá ti sọ̀rọ̀, mo ní ah, èyí lọ. Mo dẹ̀ jókòó nígbà kátà ń bí ni nílé òun wúrìdì, mo dẹ̀ jókòó síbẹ̀ Jackman fi sọ̀rọ̀ tán. Mo jókòó síbẹ̀ tó fi sọ̀rọ̀ tán láti fi pọ́nrọ̀ Jackman lé kése méjì, kése mẹ́ta, kése mẹ́rin, kése márùn. Èmi àfọ̀hún wá sí kí n tún jókòó kí n mọ gbọ́ wá sí ẹnìkan. Bàbá ńlá àpọ́nlé tó lágbára. Tí máa tún wá gba máìkì pé kí n mọ sọ̀rọ̀ Jackman, máa tún háìpù ẹ̀ ju àáfàá mi gan lọ. Ọlọ́run ló mọ iye ẹni tí mo ti ṣe látara Jackman. Tí n bá tiẹ̀ ṣe kankan rí, ẹ ó dáa, kí ni mo ṣe fún yín rí tó jẹ́ nǹkan tẹ̀lé tó gé àti nǹka ó di méní, ó di méjì, mẹ́ta tí wọ́n ọmọ yẹn fi ń rí mi fín mi Ìsẹ̀yìn rí. Eléyìí náà yìí tún wá sẹ̀ mo dà káyà sí mi kí ó dà ẹ rò kí mo sẹ̀ ni àwọn yàgẹ́ ní àfẹlẹ́ ìbùn wọn. Ó ti parí o, sàkè mọ̀tẹ́nu mọ́ o. Ọmọ yẹn ni mò ń bá wí o, ọmọ yẹn gangan ni mò ń bá wí. Lọ ṣọ́ra rẹ, lọ ṣọ́ra rẹ, torí àtúmọ̀ pàdé ara wa. Tí máa pàdé rẹ, tí máa rí ẹ, tí mo rí pé bọ̀bọ̀ wèrè tó sọ pé ẹ̀yin àti ẹ̀ ní sẹ́ni mi ó dùn sí ọ. Tí máa kí ẹ, mo kàn kí ẹ tó Jackman tó jẹ́ èèyàn tèmi ni, pé èèyàn ò lè tó Jackman kí wọ́n á máa bójú ẹ̀jẹ̀ nínú ṣe sí àbí kíní kankan. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.